Lórí ọ̀rọ̀ wa, ìṣe àti ojúṣe àwọn ọba náà la ṣe wà. Ibi tá a dé dúró òun ni heritage. A sọ wípé àwọn ọba ni wọ́n ní ojúṣe tó ga jùlọ láti dáàbò bo ogún wa gẹ́gẹ́ bí ìran kan, ìran ènìyàn kan lórílẹ̀ ayé. Bí wọ́n ṣe lè dáàbò bo ogún àṣà wa, a fún wọn ní a sọ àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan níbi ogún ìṣe tá à ń bá lọ, torí a sọ wípé ogún iṣẹ́, pé tá a bá ń sọ pé ogún wa, ogún ìní, ogún ìṣe, lábẹ́ ogún ìṣe láti sọ̀rọ̀ ogún ìṣe, iṣẹ́, ìṣe ojoojúmọ́, ìṣe àtìgbàdégbà, ìṣe àṣà. Ìṣe táwa ń sọ ní ìsìn òun ni ìṣe àṣà wa. A dẹ̀ mú mẹ́ta nínú ẹ̀. A ti sọ̀rọ̀ àṣà ìgbéyàwó, àṣà ìsọmọlórúkọ, wípé àwọn kinní wọ̀nyí lóòótọ́ kálukú ló máa ń ṣe ní agboolé ẹ̀ tó máa fẹ́ ṣe ìsọmọlórúkọ, ìdáná, nǹkan kan. Bí kálukú ṣe lọ́lá tó, bó ṣe léèyàn tó ni wọ́n ṣe ń ṣe. Àwa ní ṣùgbọ́n torí pé àwọn ọba ni wọ́n jókòó sórí àpèrè tí wọ́n sì jẹ́ aṣojú àkọ́kọ́ fún àwọn tó ti lọ, àwọn tó nílẹ̀, tí wọ́n jẹ́ aṣojú tó ga jùlọ fún wọn láti rí pé iṣẹ́ wọn kò dàrú, kò dojúdé, kò rámáyé, kò dohun ìgbàgbé, kò wọbú, kò wọ òkùnkùn. Wípé nígbà tí wọ́n bá ní àǹfààní láti ṣerú nǹkan báyìí ní àkàtà ara wọn, tí ọmọ wọn ń ṣèyàwó àbí táwọn gan ń ṣèyàwó, wọ́n ní láti ṣe ní ìbámu pẹ̀lú ìṣe ogún wa, ogún ìṣe wa. Báwo la ṣe ń ṣe ìyàwó, báwo la ṣe ń ṣe sọmọ lórúkọ, bó tiẹ̀ jẹ́ pé ó yàtọ̀ díẹ̀díẹ̀ láti ilẹ̀ kan dé míì, ìlú kan dé ìlú míì ní ilẹ̀ káàárọ̀ ojíire, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn nǹkan tó jọra ó pọ̀ ńbẹ̀. Bí wọ́n bá ṣe wá ń ṣe níbi téèyàn jọba sí yẹn, á ní oore ọ̀fẹ́ ni, àǹfààní ni. Nígbà tí ọmọ yín gangan bá fẹ́ ṣe ìyàwó, kò yẹ kẹ́ ẹ dígbàdàgbọ̀n lọ sí ìlú mi. Tó bá jẹ́ pé ọmọ yín ọkùnrin ló fẹ́ fẹ́ yàwó, tẹ́ ní láti lọ síbẹ̀. Àṣà wa tún gbọ́dọ̀ farahàn nígbà tí wọ́n bá fẹ́ fi ìyàwó lé yín lọ́wọ́. Báwo làwa ṣe ń gba ìyàwó wọlé, ó gbọ́dọ̀ farahàn. Àṣà pé wọ́n bomi síyàwó lẹ́sẹ̀, wọ́n wúre fún, ó gbọ́dọ̀ farahàn bẹ́ẹ̀ nígbà tá a ṣe méjì yẹn. Ogún kẹta tá a wá mú, ìṣe kẹta tá a wá mú nínú ogún àṣà wa, ìṣe àṣà, ìṣe iṣẹ́, ìṣe ojoojúmọ́, ìṣe àṣà là ń sọ lọ́wọ́. Ìkẹta tá a wá mú ni àṣà ìsìnkú, ìṣe wa, àṣà ìsìnkú wa, ìṣe àṣà ìsìnkú wa, òun là mú lọ́wọ́. Ìdí tí mo fi sí mu, torí a máa tún lọ sí ìṣe iṣẹ́, àwọn àṣà wa tó jẹ́ ìṣe iṣẹ́, oríṣiríṣi iṣẹ́ tó wà. Báwo làwọn bá ṣe lè dáàbò bo kó má parun, kí àwọn ọgbọ́n tó wà ń bẹ̀ gan ló ṣe pàtàkì jù pé kí wọ́n má parun. Mo wá ní mo mọ̀ọ́mọ̀ mú àṣà ìsìnkú yìí mọ́ra ni wípé torí nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde. Ibi tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ ni pé kò sí nǹkan tó kan ọba pẹ̀lú òkú. Ọba kì í rókú, ọba kì í sìnkú, níwọ̀nba nǹkan tí èmi rí fi ọwọ́ kọ́, fetí kọ́ nínú àwùjọ nílẹ̀ káàárọ̀ òjíire níbi tí wọ́n ti wò mí. Èèyàn kì í sì ń sìnkú ara, kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n èèyàn kì í sìnkú ara ẹ̀. Nígbà tó ti wá di wípé àwọn ọba fẹ́ máa yan bí wọ́n ṣe máa ṣètò ìsìnkú wọn sílẹ̀, tó wá ń fa rògbòdìyàn, tó ń fa awuyewuye, tó ń fa àríyànjiyàn káàkiri nínú àwùjọ, àwọn èèyàn tó bá wà láyé náà ló máa sọ ń pa ẹ̀. A sọ wípé ẹ̀ àti nígbà tá a wá ṣí ìpele yẹn la sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sìnkú ní àwọn ilẹ̀ bòmíì, wípé ẹjọ́ ìṣẹ́jú ara ẹni ká má mọ̀ dá, èèyàn dẹ̀ tún lè má mọ̀ dá, torí kò sẹ́ni tí wọ́n fún lọ́kọ́ tí ò ní foroko sábẹ́ ara rẹ̀. La fi wá lọ mú àpẹẹrẹ bí wọ́n ṣe ń sìnkú ní àwọn ilẹ̀ míì la wá mú un. A dẹ̀ sọ wípé òkú ọba, nǹkan tá a lè fi wé ní àwùjọ tèmi òun ni state burial, pé kì í dẹ̀ ṣe èèyàn tó bá ṣe president nìkan ni wọ́n máa ń fún ní official burial tó yàtọ̀ sí ti gbogbogbò. A ṣàpẹẹrẹ àwọn ológun, àwọn ọlọ́pàá àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé torí iṣẹ́ tí wọ́n gbélé ayé ṣe, ó máa jẹ́ kán deserve special burial. Àwọn èèyàn kì í lóòótọ́ allowance irú tàwọn professionals yẹn nìsín, allowance kékeré máa ń wà fún wish family yẹn, wọ́n á factor ẹ̀ in, but ipò ọba ó ga ju ti àwọn tá à ń sọ yìí lọ.
Níjọ́ téèyàn bá ti jọba, èèyàn ti fayé ẹ̀ jìn. Ìdí tó fi sì jẹ́ pé bí wọ́n ṣe máa ń factor wish àwọn yẹn in, kì í ṣe pé bóyá wọn lè factor wish ọba náà in, but ó ní level tí ò ní topple existing tradition, level tó jẹ́ pé ó máa ní ìfẹnukò, because ká ní èèyàn jọba, ó wá rí wípé àwọn àṣà tó wà lábẹ́ ètò wọ̀nyí yìí kò bá gbà mú mọ́, kò dáa tó, kò ṣe nǹkan kan tó. It's a golden opportunity fún yàn, fún ẹni tó bá pẹ́ lórí ìtẹ́, láti bẹ̀rẹ̀ a gentle movement láti cultivate gbogbo àwọn tó wà involved, gbogbo àwọn stakeholders, láti cultivate wọn over decades, láti rí the need for a reform regarding the burial customs tó jọmọ́ ọba. Téèyàn ò bá wá lo opportunity yẹn, a jẹ́ pé èèyàn ò ro tàtúbọ̀tán wípé if I insist because of my connection, of my power, of my recognition, tí n bá insist against the wish of the custodians of that tradition, bí ìgbà téèyàn kàn fẹ́ dá awuyewuye sílẹ̀ téèyàn bá lọ tán ni. But mò ń bọ̀ ńbẹ̀ yẹn, mi ò tí ì dé. À ń mú lẹ́sẹ̀lẹ́sẹ̀. A ti sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń sìnkú ní àwọn ilẹ̀ ibòmíì káàkiri àgbáyé. Èyí tí mo fẹ́ sọ ní ìsìn ni pé bí wọ́n ṣe ń sìnkú nílànà Islam àti nínú Christianity. Táwọn Islam yẹn, lákọ̀ọ́kọ́, Quran, àwọn tó nímọ̀ Quran wọ́n ti jẹ́ kó yé wa wípé lóòótọ́ Al-Quran ó fẹnu bà ìsìnkú, burial, ṣùgbọ́n kò sọ wípé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe ṣe. Ìyẹn ni wípé ó fi àyè sílẹ̀ fún àwọn tó bá máa gbé ayé láti ìgbà dé ìgbà láti ṣe nǹkan tó bá mú ọgbọ́n wá ní sáà táwọn ń lò. Gbogbo ìṣe ìsìnkú tó wọ́n practice nínú Islam, inú hadith ló ti wá, pé when the Holy Prophet was here, àwọn ni wọ́n ṣe ṣe, àwọn tí wọ́n gbọ́n tí wọ́n kú ní àyíká, because even the prophet was not involved in his own burial, but àwọn tó kú when the prophet was here as the leader of his ummah, kí ni wọ́n ṣe ṣòkú wọn? It is assumed that that is what he approves and passed down. But even ní Saudi nísìnyí, wọ́n ti sọ pé the crown prince ti sọ wípé hadith kò ń ṣe nǹkan tí wọ́n máa fi dájọ́ àwọn èèyàn mọ́. Kì í ṣe gbogbo ẹ̀ o, but àwọn tó analyse ẹ̀ sọ pé more than 90%, torí wípé àwọn tó kọ hadith yẹn sílẹ̀, ìlànà tí wọ́n gbà fi kọ́ kì í ṣe ìlànà téèyàn lè sọ wípé kíní yìí ó pé, wípé Al-Quran ni wọ́n lè fi ṣe ìdájọ́ fún àwọn èèyàn, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith yẹn, ìlànà tí wọ́n fi kọ wọ́n kò kà wọ́n bí àkọọ́lẹ̀ tí ó pé ní gbogbo ọ̀nà. Ní Saudi nìyẹn o. Hadith yẹn dẹ̀ ni ó sọ̀rọ̀ gbogbo burial principles, method, steps táwọn èèyàn wá ń take tí wọ́n fẹ́ fi topple tradition ìran odidi ìran kan. Ní èyí tí wọ́n ń ṣe tá a rí ní ìsìn, bí wọ́n ṣe ń ṣe ní ìsìn ni pé wọ́n á lọ bá wọn tí èèyàn kú fún, wọ́n á bá wọn kẹ́dùn, wọ́n á sin ẹni yẹn ní kíákíá, wọn fẹ́ kó yẹn kó gbélẹ̀. Wọ́n á wẹ òkú yẹn, wọ́n á wé e láṣọ, wọ́n á fi ìkunra olóòórùn dídùn, wọ́n á fi sí i àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á ṣàṣe tí wọn ò faníká kò faníká style ní tiwọn. Wọ́n á sì àwọn olóòkú, wọ́n á dẹ̀ padà sílé. Tọ́n bá dẹ̀ padà sílé, àwọn tó bá ní ẹ̀bùn, wọ́n lè lọ fún wọn. Táwọn náà bá jẹ́ ẹbí tó lọ́lá, wọ́n lè ṣètò sàrà fún àwọn èèyàn, ṣùgbọ́n wọn kì í ṣe Ní pé kó lọ́lá, kó lárinrin bíi tàwọn kan tá a sọ lánàá tí a ní wọ́n practice dressing up the dead, tá a sọ nínú fídíò tó kọjá bí àná àbíjẹta, táwọn máa ń ṣe dressing up the dead, tó jẹ́ pé òkú wọn, wọ́n máa gbé sílé, wọ́n á jọ máa gbé, wọ́n á wẹ̀ fún, wọ́n á jí, kódà wọ́n mọ̀ fún lóúnjẹ tí ò lè jẹ mọ́, wọ́n á ṣáà máa fi sẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Òkú yẹn dẹ̀ máa bá wọn gbé, wọ́n á jọ máa sùn, wọ́n á jọ máa jí títí díjọ́ tí wọ́n máa lówó tí wọ́n lè fi ṣe òkú tó táyé máa gbọ́ tọ́run máa mọ̀. Wọ́n ní wọ́n máa ń fi gbogbo ọjọ́ ayé wọn pátá, wọ́n á fi ṣiṣẹ́ kí wọ́n lè ṣòkú òbí wọn débi tó lámì. Gbogbo savings, life savings wọn náà máa ná sí. Àwọn Muslim fọwọ́ sí àwọn yẹn, and irú practice ká ṣe òkú èèyàn ta nífẹ̀ẹ́ kó lọ́lá yẹn, ó wà lára nǹkan tí wọ́n fi ń criticize ètò ìsìnkú nílẹ̀ káàárọ̀ oòjíire. Àwọn míì wọ́n ní máa ń sọ pé wọ́n ń ṣe ọjọ́ 3, ọjọ́ 7, ọjọ́ 14, nǹkan kan. Àwọn míì àtúndìde wọn á ní kò rí bẹ́ẹ̀. Ẹ̀sìn yẹn gan ó ń kojú challenge even within presently, tó jẹ́ pé tẹ́ni bá jáde tó wá sọ pé báyìí làwọn ṣe ń ṣe, ẹlòmíì á jáde á ní bẹ́ẹ̀ kọ́. In the midst of that chaos, of that internal crisis, ni wọ́n tún fẹ́ oversee tradition tó ti wà established, nígbà tó jẹ́ pé there is even internal crisis within their belief system. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ní ti àwọn Christian, ṣé àwọn tó mú ẹ̀sìn Christianity wá, àwọn ti jọ̀wọ́ wa pé ká máa ṣe ayé wa bá ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n economic formula ló kù tí wọ́n fi ń control ayé, and they can use that from wherever they are. Àwọn ti kọjá pé wọ́n ṣẹ̀ fẹ́ gbalẹ̀, wọ́n ṣẹ̀ fẹ́ ṣe kíní kan, wọ́n ṣẹ̀ fẹ́ they are established. Wọ́n ti retreat gbogbo àwọn ibi tí wọ́n colonize. Wọ́n ti ní ẹ máa ṣayé yín, wọ́n á máa wò yín lókèrè, ṣùgbọ́n wọ́n ní economic weapon, economic control tí wọ́n á fi dà yín síbí, wọ́n á dà yín sọ́hùn, wọ́n á dà yín síbí. Ìyẹn jẹ́ kí àṣà wa kó ti wọnú burial àwọn onígbàgbọ́ dáadáa, torí àyè gbà wá. Wọn sọ pé kẹ́ má ṣòkú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ́ bá ti wá sí church, tó bá àwọn church kan máa ń gbà kan gbé pósí wọlé, àwọn kan ò kì í gbà. Tó bá jẹ́ church tó ti ń gbé pósí wọlé ni, àwọn olóòkú wọ́n á tẹ̀lé pósí bàbá wọn àbí ìyá wọn àbí ẹni tó kú. Wọ́n á jókòó, wọ́n á ṣe ìsìn, wọ́n á kọrin, wọ́n á ṣe gbogbo ẹ̀. Àṣà tuntun tó tún dé nìsín, wọ́n á ní kí wọ́n donate fún church. Nǹkan yẹn ní láti jọjú kan fi máa rántí ẹni tó lọ. Ṣáájú ti church yẹn gan pàápàá, wọ́n á ti ṣe àṣálẹ́ orin àti ọ̀rọ̀ ìyànjú, ìgbóríyìn fún nǹkan kan. Wọ́n á ti kọ́kọ́ ṣe yẹn tó ń pè ní Christian wake. Lẹ́yìn yẹn, wọ́n á lọ sí church, wọ́n á dẹ̀ sìn yín dé ibi tẹ́ ti fẹ́ sìnkú. Wọ́n á bá yín sin. Irú aṣọ tó wù yẹn wọ̀ fún ìyá yín. Ìbá wù yín kẹ́ ní 10 million kẹ́ fi aṣọ fún ìyá yín, church ò kì í tú yẹn wò. Irú pósí tó wù yín tọwọ́ yín bá ká, church ò kì í sọ̀rọ̀ nípa yẹn, wọn ọwọ́ yín ká ni. Tọ́mádẹ́ sọ pé nǹkan báyìí ẹ ṣe nǹkan fún church, ẹ jẹ́jẹ́ nǹkan báyìí lè máa ṣe fún church tọwọ́ yín. Ibòmíì ó lè jẹ́bi tọwọ́ yín bá ká, ibòmíì wọ́n lè sọ pé nǹkan báyìí ló ń jẹ àwọn níyà táwọn ò ní kẹ́ mú wá. Ṣùgbọ́n lẹ́yìn tán bá ti ṣe eérú fún eérú, iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀, ehuru fún ehuru yẹn, àwọn lọ nìyẹn. Tẹ́ bá wá fẹ́ gbóúnjẹ fún àwọn clergy, ẹ̀yin lẹ́ lọ gbé, bóyá ẹ gbé lọ church àbí ẹ gbé lọ kí lorúkọ létí àwọn pastor máa ń gbé yẹn, ẹ gbé lọ bẹ̀, ẹ gbé lọ yard àbí kẹ́ gbé lọ, ẹ ṣàṣètò, wọn á ti sọ tóbi tẹ́ máa gbé wá. Tẹ́ bá fẹ́ gbóúnjẹ fún, ẹ gbé lọ. Bẹ́ẹ̀ ṣe wá ṣe party yín, ìbáwù yín kẹ́ ẹ náwó, kẹ́ ẹ náwó náwó náwó, kẹ́ ẹ pa màálùú gbà, kò kan ṣọ́ọ̀ṣì. Church ò kì í dá sí wọn yẹn, torí pé ní ọ̀dọ̀ wa, òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ náà ń gbé ni. Ẹ gbọ́dọ̀ celebrate ayé ẹni yẹn pé ẹni yìí wáyé, ó ráyé ṣe. Bí àwọn ọmọ ẹ bá ṣe ṣòkú ẹ̀ tó ló ń tọ́ka bí ẹni yẹn ṣe rí ayé ṣe tó, ló ń tọ́ka bí àṣeyọrí ṣe hàn nínú ayé àwọn ọmọ ẹ̀ tó. Church ò kì í dá sí. Àṣà wa ni ká ṣòkú, ká sóúnjẹ, kí ẹyẹ oko jẹ, kílẹ̀ ó mu, kéèyàn ó jẹ, kí gbogbo èèyàn ó jẹ, kálejò ó jẹ, kí gbogbo àdúgbò jẹ, kẹ gbogbo ayé ni. Èèyàn tó ṣiṣẹ́ ẹ̀, tó sóúnjẹ, tó pa màálù, ṣé kìí tí ì ṣe sàárà nìyẹn? Torí iṣẹ́ dùn, iṣẹ́ àbí bí ọdẹ bá rò ìṣẹ́ ròyà, bó bá pẹran kò ní fẹ́ nìkankan jẹ. Nígbà tó pa màálù, tó ra rice, tó ṣe kíní, tó ṣe kíní kan ṣé, ṣùgbọ́n wọ́n fẹ́ kán ṣe sàárà yẹn báwọn ṣe sọ.
Báwọn ṣe sọ, kí wọ́n ṣe bíi tálákùṣẹ́, ṣùgbọ́n kí wọ́n fi envelope tó ṣe gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ fáwọn tó wá, àwọn tán wá ṣètò. Owó tó yẹ kán fi sóúnjẹ fún gbogbo èèyàn, kí tẹrú tọmọ ó jẹ, kílẹ̀ ó jẹ, kẹ́yẹ oko ó jẹ, kẹ́ran oko ó jẹ, kí àwọn ajá àdúgbò kan rẹ egun jẹ, igúnnugún ọ̀run kó wá ṣa egun jẹ níbi tán pa màálù sí, kí màánú ọ̀gán tún wọnú lẹ̀, kí wọ́n ẹ ṣàgbẹ́ envelope fáwọn, ẹ wá ṣe sàrà bí akúṣẹ̀, ẹ di kóńgò ráìsì kọ̀ọ̀kan bí èèyàn tí bí olórí burúkú, kẹ lọ fún àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, kẹ pa àwọn èèyàn nílùú yẹn, kẹ gbé ọmọ ọba ní o, ẹ máa gbé gbòdo yan 12 wá o àti odidi ẹran, ẹgbẹ́ yẹn lọ síbẹ̀. Ẹ ó ń ṣẹgbẹ́ báyìí, àwọn ẹgbẹ́ ẹ máa wà ńbẹ̀, ẹgbẹ́ yẹn wá, àwọn èèyàn àlejò, àwọn tájọ́ ń ṣiṣẹ́ nǹkan kan. Wọ́n ní ìyẹn ò tí èèyàn tó fún oògùn ojú ẹ̀ tó ń fún èèyàn tó ń fi ń sóúnjẹ káàkiri, sàárà náà ni. Tó bá jẹ́ ìtumọ̀, tó bá tí ìtumọ̀ sàárà bá yé wa, ṣùgbọ́n sàárà yẹn gbọ́dọ̀ dàbí ti oníṣẹ́, wọ́n gbọ́dọ̀ ṣe bíi tóníṣẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́. Àwọn church kì í dá sí yẹn. Ẹ ṣe sìn, wọ́n tì yín dé sáré, wọ́n bá yín sin òkú ìyá yín, wọ́n ka nǹkan tó yẹ kó kà, wọ́n kọrin, wọ́n lọlé, ẹ lọ ṣòkú yín bẹ, ìyókù dọwọ́ yín, ìyókù dọwọ́ yín nìyẹn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ níbẹ̀ àwọn méjèèjì yẹn bí wọ́n ṣe ń ṣòkú. Tí n bá ti máa padà wá, báwo ni Yorùbá ṣe ń sìnkú, ìyẹn ni màá wá sọ. Ẹ wá rí i pé gbogbo nǹkan tá a sọ yẹn pátá, Yorùbá ìbà rẹ o, gbogbo bí oníkálukú ṣe ń ṣòkú, àti ti Muslim, àti ti Christian, àti ti Zoroastrian, àti whatever kind of burial, ẹ rí i pé Yorùbá ló ní ọgbọ́n tó kó gbogbo ẹ̀, tó touch almost, if not all, almost all of them. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sìnkú irú èèyàn kan, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń sìnkú irú ẹlòmíì. Bí wọ́n ṣe ń sìnkú ẹni tí àrá sán pa, bí wọ́n ṣe ń sìnkú aláboyún, bí wọ́n ṣe ń sìnkú abuké, gbogbo ẹ̀ ló wà lọ́tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀. Bí wọ́n ṣe ń sìnkú ọba, bí wọ́n ṣe ń sìnkú àwọn èèyàn lápapọ̀, ẹni tí ò sí ní gbogbo categories tá ti kà yìí, kì í ṣe abuké, kì í ṣe àrá òsán pa, kì í ṣe aláboyún, kì í ṣe nǹkan kan, àwọn yẹn la lè pè ní àwọn èèyàn lápapọ̀. Bí wọ́n tún ṣe ń ṣe yẹn gan, ó tún yàtọ̀ síra. Ó súnmọ́ra, ó jọra o, ṣùgbọ́n nǹkan tá fi yàtọ̀ síra ni pé àṣeyọrí ìran kálukú, ọmọ oníkálukú, ẹbí kálukú, ó máa farahàn ńbẹ̀. Yorùbá ò ní sọ pé ogún ojú rẹ, èmi ní sọ bó ṣe ná, èmi ní sọ bó ṣe ṣòkú ìyá rẹ̀. Tó bá ti ṣe òkú, tó fi gbogbo ibi tó yẹ kó gbéyàn lọ, kó gbé ẹran lọ, kó gbé nǹkan lọ, gbé lọbẹ̀, ó sì pèsè, gbogbo èèyàn ń wá, wọ́n ń jẹun. Àwọn ẹyẹ oko gan sọ̀kalẹ̀, wọ́n jẹ. Àwọn ẹyẹ ojú ọ̀run wọ́n sọ̀kalẹ̀, wọ́n rí jẹ. Àwọn ajá àdúgbò rí jẹ. Gbogbo nǹkan, ilẹ̀ gan mu, ilẹ̀ á mu tí Yorùbá bá fẹ́ ṣòkú. Lẹ́yìn yẹn, wọ́n á celebrate ayé ẹni yẹn, wọ́n á jó, oníkálukú á máa sọ̀rọ̀ dáadáa ń pẹ́. Ìyẹn la máa mú ẹnu bà nífẹ̀rẹ́ nígbà tí n bá ti padà wá. Ẹ ṣeun, láti wọn pàdé.